Ohun táwọn èèyàn ń sọ jù, táwọn èèyàn ń jẹ lẹ́nu jù níbi ètò ayẹyẹ yẹn lórí ayẹyẹ ìwúyè fún ọba Aláàfin tuntun, òun ni bí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, aláṣẹ kejì òrìṣà, Ọba Adéyẹyè Ẹniìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, bí wọ́n ṣe wà níkàlẹ̀ níbi ayẹyẹ ìwúyè fún ọba Aláàfin tuntun yẹn. Kí làwọn èèyàn ń sọ, kí làwọn èèyàn ń wí? Màá mú wá fún yín tí ẹ gbọ́. Ohun tí àwọn èèyàn tó tún ṣe àwọn èèyàn ní kàyéfì lórí ayẹyẹ ìwúyè Aláàfin tuntun yẹn, ó ní bí kábíyèsí ọba Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ìlú àkọ́kọ́, Olúwo tilẹ̀ Ìwó, bí òun náà ṣe wà níkàlẹ̀ níbi ayẹyẹ ìwúyè fún ọba Aláàfin tuntun yẹn, àti Sultan tìlú Sokoto táwọn náà ṣe wà níkàlẹ̀, ó ní ó ti ń fa wuyewuye àbí ó ti ń fa àríwísí láti ọ̀dọ̀ àwọn aráàlú lórí ẹ̀rọ ayélujára. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n wà níkàlẹ̀ níbi ètò ayẹyẹ yẹn, pàápàá jùlọ àwọn ọba aládé. Lára àwọn ọba aládé tí wọ́n wà níkàlẹ̀ láti rí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Asẹ́yìn tìlú Ìṣẹ́yìn, Olú ti Ìlaró, Olúwo tilẹ̀ Ìwó, Sultan tìlú Sokoto, a rí Onítẹ̀dé tìlú Tẹ̀dé, a rí Alápatà àbí Alápatà tìlú Ìgbòho. Oríṣiríṣi àwọn ọba aládé òun náà ni wọ́n péjú tí wọ́n pèsè síbi ayẹyẹ ìwúyè ọba Aláàfin tuntun. Kí n tó wá mú táwọn èèyàn ń wí, táwọn èèyàn ń sọ, kí n tó mú wá fún yín, ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ tí Sẹ́nẹ́tọ̀ Mansura Sumanu, ọ̀rọ̀ ìtọ́sọ, ọ̀rọ̀ ìkíni àti ìdúpẹ́ èyí tí ó ṣe níbi ètò ayẹyẹ yẹn, ẹ jẹ́ kí n mú wá fún yín ká jọ gbọ́. Màá dẹ̀ tó mú ọ̀rọ̀ tí kábíyèsí gangan Aláàfin tìlú Ọ̀yọ́, màá mú wá fún yín. Màá tún mú ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, màá mú náà wá fún yín tí a jọ gbọ́. Ẹ jẹ́ ká máa ṣe ń kọ̀ọ̀kan torí ìjọba àsìkò kí má bàa dá yín lágara. Ẹ jẹ́ kí a kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ Sẹ́nẹ́tọ̀ Mansura Sumanu, ẹ jẹ́ á gbọ́.
Ọ̀yọ́ ló lọ́ba.
Ọ̀yọ́ ló lọ́ba.
Ọ̀yọ́ ló lọ́ba.
Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ ló lọ́ba.
A dúpẹ́ fún Ọlọ́run o, torí pé wọ́n ní òyìnbó tó bá ẹni tó bá sọ òyìnbó, ẹnu ẹ̀ náà ni ó fi túmọ̀ ẹ̀. Gbogbo àwọn tá a wà ń bí, mo rò pé gbogbo wa, púpọ̀ nínú wa ló gbọ́ Yorùbá. Nígbà tí a bá ti dúpẹ́ fún Ọlọ́run, gbogbo òwe mímọ́ méjèèjì, kódà tí ìṣẹ̀dáyé, wọ́n ní ẹ máa dúpẹ́ fún onísábàbí yín kó tó di pé ẹ dúpẹ́ fún Ọlọ́run. Onísábàbí ni ó mọ̀ wípé Ọlọ́run nìkan òun ni ọpẹ́ tọ́ sí. Ṣùgbọ́n gbogbo Ọ̀yọ́ lẹ́nu yìí àti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, a dúpẹ́ fún Gọ́vnà Olúṣèyí Abíọ́dún Mákindé, torí pé tí wọ́n ṣe yìí, Eléyìí nìkan kọ́kà kọ́kọ́ o. Àwọn lọ́balọ́ba wa tí wọ́n ti wà tipẹ́tipẹ́, 30 ọdún, 40 ọdún, tí wọ́n ti ń retí upgrade, tẹ́ dórí àwọn Ọ̀yọ́mèsì, gbogbo wọn náà ni wọ́n ti bá wa gbé wọn ga kó tó di pé ọ̀rọ̀ tí Aláàfin wa délẹ̀. Kí ló yóò ní dúpẹ́ fún? Torí pé gbogbo ibi tí gbogbo wọn ti wá, gbogbo àdúgbò kọ̀ọ̀kan, ilé kọ̀ọ̀kan, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo alamọbínú wa ṣe ń dùn nílùú o. Ó tún wá, wọ́n wá bá wa dé ládé. Òǹgbẹ tó ti ń gbé Ọ̀yọ́ fún odindi ọdún 3, tó dàbí ìgbà tó jẹ́ pé oyún ọdún 3, oyún oṣù 9 lobìnrin ní ti fi bímọ, ṣùgbọ́n tòyọ́ ó pọ́dún 3, wọ́n wá gbé Ìlúfẹ́mi lóyè, òun ni wọ́n gbé fún wa lọ́ba o, ọba tí ó wà controversial. Tí ó wà controversial rárá. Ó wá dàbí ẹni wípé àrírú ẹ̀ rí. Tí gómìnà bá gbé mic, wọ́n mọ̀ sọ pé Aláàfin Ọ̀yọ́ sẹ́ is not for sale. Àwàdà ní gbogbo wa kọ́kọ́ pé o, àfìgbà tó délẹ̀, ìjọ tí kábíyèsí wọ Nàìjíríà tí gbogbo akọ́tẹ̀lé wọn lọ, ọjọ́ ìlà àkọ́kọ́ tí wọ́n jọ kọ́kọ́ fojú ríra wọn. Kí ló yẹ ká ṣe fúnrú ẹni yẹn? Àfi ká máa dúpẹ́. Alálẹ̀ Ọ̀yọ́ yóò dúpẹ́ fún gọ́vnà, gbogbo àwọn àbíamọ òde ayé àti gbogbo abiyamọ òde ọ̀run, gbogbo wọn ni wọ́n dúpẹ́ o. Ẹlẹ́dàá wọn sì mọ̀ tì yín lẹ́yìn. Wàrọ́dà láwùlàdínà káfàrú bíi géètì yìí lámúyà nálù káìràn wàkàfà láwù límú mìíní nàlìkìtàlà wàkánà láwù kọ̀wíyàn àṣìṣà kúlàmọ́ àkọ́dú náírà lìáríbì àti fọ aláwù. Ní gbogbo ibikíbi ẹ mọ̀ báyọ̀ náà lọ́n pàdé ni. Tá a bá dúpẹ́ fún wọn, a dúpẹ́ fún kọmíṣánná, a dúpẹ́ fún deputy governor, gbogbo ẹni tẹ́ ẹ jọ ṣe kínní yìí, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ bá níbi tó ti lérè. Ní gbogbo ìgbà ọ̀rọ̀ yóò ní dojúrú o. Ọlọ́run wọlá gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe tàwáàfù lọ́wọ́ ní ìsìn ọmọ Ọ̀yọ́ ni tàwáàfù lẹ́nu, yóò wo gbogbo àwọn gbogbo tá a ti gùn, ẹ mọ bójú rẹ Ọlọ́run pàdé o. Ọ̀yọ́ dúpẹ́ o. Àwa fi dá yín lójú wípé bí wọ́n ṣe sọ wípé Ọ̀yọ́ a máa taná wo ọbẹ̀ ọ̀sán, amọ̀ra wa o. Bí ika ẹ̀ ní gbọ́ lọ́dọ̀ wa, gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe yìí, tí gbogbo èèyàn bá lọ bí díje, ẹyọ nìkan náà lè yóò mú o, ṣùgbọ́n gbogbo wa lágbára Ọlọ́run á pera wa padà. Àwa kí gbogbo ìgbẹ́ tá a kí gómìnà kan, gbogbo ẹ̀yin bàbá orí adé, Sultan àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Olúgbọ́n, bàbá wa Ṣọ̀ún, gbogbo yín la kí ẹ ṣe wọ́n dúpẹ́ o. Ọlọ́run ní kí ó bàjẹ́ o. Gbogbo Ọ̀yọ́, ẹ dákun o, ẹ jẹ́ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ múra wa lọ́kàn o. Kábíyèsí Ọlọ́run bá yín gbẹ́rù náà o. Ìdìnnà sirantali mustakim, Ọlọ́run nìkan lọ́ba àfinimọ̀nà ní gbogbo ọ̀nà. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe máa tì í, Ọlọ́run mọ̀ bá yín ta, yóò mọ̀ bá yín tù ú. 52 years ni bàbá tó lọ pé ẹ̀yin ó lo 60 years nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀. Irú àwa yìí, àwa ò tún ní yan Aláàfin míì mọ́, torí pé téèyàn bá lo 60, tó bá ṣe rẹ̀ mọ́jú orí wa, kí la tún dúró ṣe? Ṣùgbọ́n ètò ìṣojú wa yìí, àá bá yín kalẹ̀.
Ògo á sì bá yín ṣe pẹ́, á bá yín ṣe jìnnà nínú àlàáfíà. Mo kí gbogbo wa o, ẹ ṣé, adúpẹ́ o.
Ọ̀rọ̀ tí Senator Monsurat Sùmọ́nù tí ó sọ níbi ètò ayẹyẹ ìwúyè Aláàfin tuntun, òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n mú ti Gómìnà Olúwaṣèyí Mákindé, ẹ jẹ́ kí n mú wá fún yín. Tá a bá gbọ́ ti gómìnà Olúwaṣèyí Mákindé tán, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ká tó wá gbọ́ ti kábíyèsí gangan, ẹ jẹ́ á kọ́ gbọ́ ti gómìnà náà.
This will be very, very brief. On the 10th of January 25, I appended my signature to the recommendation of the Oyomesi for Ọba Abimbola Akeem Owoade to be the new Alaafin of Oyo. And on the 13th of January this year, I presented the certificate of office and the staff of office to our Kábíyèsí. So mo ti parí iṣẹ́ mi ní ìgbà yẹn. But today, officially, I want to present to the entire world the Aláàfin of Ọ̀yọ́,
His Imperial Majesty. Hello.
Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé the first.
His Imperial.
Àwọn tí wọ́n bá láwọn ò gbọ́ àbí wọn ò tí ì rí, àwọn tí wọ́n sì ń sá káàkiri, kí wọ́n máa bọ̀ wá bá kábíyèsí ní ààfin. Kábíyèsí o.
Ọwọ́
Thank you, Your Excellency.
Kábíyèsí Ọba Abímbọ́lá Akeem Owóadé one.
Seat.
Àdúpẹ́ ò ní yẹyìn o.
Please clear the aisle for the governor to return to his seat, please.
Àgbà èrè ìtìjú lórí ẹ̀. Ọlọ́run bùn wa lọ́jọ́, ó fún wa láàyè.
Chief of Staff to the Aláàfin,
Ó tún fún wa ní àlàáfíà. Ògo ni forúkọ Olódùmarè. Aha.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Gómìnà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ níbi ayẹyẹ ìwúyè ọba Aláàfin tuntun, òun lẹ ti gbọ́ yẹn. Ẹ wá jẹ́ kí n mú ọ̀rọ̀ kábíyèsí gangan, ikú bàbá yèyé, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé kínní, Ẹlẹ́wù Ẹ̀tù, Aláàfin tìlú Ọ̀yọ́. Ẹ jẹ́ kí n mú wá fún yín ká jọ gbọ́ ohun tí kábíyèsí tí wọ́n bá wa sọ.
Ẹ ṣé, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù lórí. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ọlọ́lá jùlọ, Governor Ṣèyí Mákindé. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Bí ọjọ́ yìí ṣe wá sí ìmúṣẹ kò ṣẹ̀yìn wọn. A dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo ipá tí wọ́n ṣe náà. Ọlọ́run mọ̀ tẹ̀ sí wọn, Ọlọ́run mọ̀ tẹ̀ wọ́n síwájú. A dúpẹ́ lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Ọ̀yọ́mèsì dúró tọkàntọkàn ti ìlú Ọ̀yọ́, tí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀yọ́, tí wọ́n dẹ̀ fẹ́ ìlọsíwájú ìlú Ọ̀yọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba tí wọ́n wà ní ìjókòó báyìí. Ẹ ṣé gidi gan, ẹ kú àyẹ́sí. Ọlọ́run máa dúró ti ẹ̀yin náà, Ọlọ́run pa àlọ àti àbọ̀ yín mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Wọ́n ní ká fi àsìkò yìí pé olóòrùn àkòrò kó wájú àyè.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn organizing committee ayẹyẹ ìwúyè ti ọjọ́ ìní náà. Mo dúpẹ́ pé gbogbo yín Pé iṣẹ́ fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní ṣìṣe o. Iwájú iwájú lọ̀pá ibi tí yín ó mọ ré sí. Ẹ mọ lọrẹ, ẹ mọ bọ̀rẹ ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ọba náà, olórí àwọn orí adé tó wà níjókòó, tí wọ́n fi ìfẹ́ yẹ́ wa sí àti ìjókòó yẹ́ wa sí náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ẹ ṣé gidi gan. Ọlọ́run máa dúró ti ẹ̀yin náà. Èmi wá fi ń dá yín lójú pé ní ọjọ́ ìní pé ìlú Ọ̀yọ́ lásìkò ti tèmi o, ń sa gbogbo ipa tó wà ní agbára mi náà láti rí i pé ìlú Ọ̀yọ́ ó ní ìlọsíwájú. Mo mọ̀ pé láṣẹ Èdùmàrè, lásìkò ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, gbogbo aláàrí tiwa ṣe níbẹ̀. Wọ́n ní ọwọ́ apá ò kì í ká orí, àtẹ́lẹsẹ̀ ò kì í ká ọ̀nà. Ọwọ́ ọ̀tá ò ní ká gbogbo wa o. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àsìkò yìí náà, màá fẹ́ pe olóró ti ìlú Òró, torí pé a fẹ́ ṣe ìfilọ́lẹ̀ magazine títí Palace Diary títí ìlú Ọ̀yọ́. Olóró of Òró, ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ wá bá a ṣe ìfilọ́lẹ̀ magazine náà. Ẹ ṣé gidi gan ni, mo dúpẹ́ o.
Ẹ káàbọ̀ padà. Òun náà ni ẹ ti gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kábíyèsí ikú bàbá yèyé ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, Ọ̀wọ́adé kínní, Ẹlẹ́wù Ẹ̀tù, Aláàfin tìlú Ọ̀yọ́, tí wọ́n bá wa sọ. Kí wàá ní èrò àti òye titi yín lórí bí kábíyèsí Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀ bí wọ́n ṣe wà níkàlẹ̀, bí wọ́n ṣe wá síbi ayẹyẹ ìwúyè Aláàfin tuntun, àti ọba Olúwo tilẹ̀ Ìwó Abdulrasheed Adéwálé Àkànbí, bóun náà ṣe Olúwo tilẹ̀ Ìwó, bóun náà ṣe wà níkàlẹ̀, tó fi mọ́ Sultan tìlú Sokoto? Àpẹẹrẹ kí ni ìjókòó àwọn ọba aládé yìí, àpẹẹrẹ kí ni ó ń mú wá nílẹ̀ Yorùbá bí Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́ bí òun náà ṣe ń jẹ? Ẹ fi èrò àti òye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀, á wàá mú wá fún yín nínú ètò míì eléyìí tí a tún mú wá lórí ìkànnì yìí. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ fi èrò àti òye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.